Ìpadàbọ̀ Sunday Igbodò, èyí lámọ̀ràn tí Ọba Bàrígà gba àwọn alátìlẹyìn rẹ̀. Orí adé kan, Jagunmólú kẹta ti ìlú Bàrígà ní ìpínlẹ̀ Èkó, Ọba Gbọ́láhàn Àkànbí Timson ti gba gbogbo àwọn olólùfẹ́ àti alátìlẹyìn ìlú-mọ̀ọ́ká ajìjàgbara àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Olóyè Sunday Adéníyì Adéyẹmọ táwọn èèyàn mọ̀ sí Sunday Igbodò lámọ̀ràn ńlá. Bẹ́ẹ̀ lọ́ba aláyé náà tún tú àṣírí ohun tó mú ìfàsẹ́yìn bá ìran Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọba Gbọ́láhàn sọ̀rọ̀ pàtàkì ọ̀hún lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 24 oṣù kejì ọdún 2024 yìí ní gbọ̀ngàn ìgbàlejò ńlá kan tó wà lágbègbè Sọ́kà nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi ayẹyẹ ẹ̀yẹ ìkẹyìn tí Sunday Igbodò táwọn olólùfẹ́ rẹ̀ tún máa ń pè ní Ìgbòho Òòṣà ṣe fún màmá rẹ̀, olóògbé Sikirat Adétúnjì Adéyẹmọ, tí wọ́n sìnkú rẹ̀ lọ́jọ́ Ẹtì Friday tó ṣáájú, ọjọ́ 27 oṣù kejì yìí. Lẹ́yìn tó ti kọ́kọ́ sọ̀rọ̀ nípa irú ẹni tí Sunday Igbòho jẹ́ tí òkìkí rẹ̀ fi ń kàn tó bẹ́ẹ̀, Ọba Gbọ́láhàn gba àwọn alátìlẹyìn rẹ̀ lámọ̀ràn pé wọn ò gbọ́dọ̀ dalẹ̀, wọn ò sì gbọ́dọ̀ hùwà agbẹ̀yìnbẹ́bọjẹ́ fún olóyè Adéyẹmọ kí èròǹgbà àti àlá rere wọn láti yọ ilẹ̀ Yorùbá nínú ọ̀fìn lè sèso rere. Ọba náà sọ pé ègún ló ń ja ìran Yorùbá. Ó ní ìwà ọ̀dàlẹ̀ tó máa ń wáyé láàrin ẹ̀yà náà ló mú kí àwọn baba ńlá Yorùbá bíi Lísàbí Agbòǹgbò Àkàlà, Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá gégùn fún Yorùbá kí wọ́n tó lọ. Ọba Gbọ́láhàn ní kí nìṣòro tá a ní? Ègún ló ń bá ọmọ Yorùbá jà. Lísàbí Agbòǹgbò Àkàlà lẹ́gbàá, ó ṣépè fọmọ Yorùbá ni. Ògèdèǹgbé gbógungbòrò, ó ṣépè fọmọ Yorùbá ni. Ẹ máa máa da ara yín ni, ẹ ò ní yé tán ara yín jẹ. Ó dẹ̀ ń rí bẹ́ẹ̀. Abíọ́lá MKO jáwé olúborí ìbò, wọ́n gbé ìjọba fún ẹ̀gbọ́n ẹ̀ Ṣónẹ́kàn Ernest. Ó kàn ń lọ bẹ́ẹ̀ ni. Ṣówẹ̀mímọ́ ló ju Awólọ́wọ̀ Ọbáfẹ́mi sẹ́wọ̀n. Ọmọ ìpínlẹ̀ Ògùn kan náà ni wọ́n. Lẹ́yìn èyí la ṣètùtù pé kí wọ́n lè fi Ìgbòho sílẹ̀ láhàámọ́, ó sì rí bẹ́ẹ̀. Ọba náà wàá ṣèkìlọ̀ pé ẹ má dalẹ̀, ẹ má dalẹ̀, ẹ má dalẹ̀, ẹni tó bá dalẹ̀ á bálẹ̀ lọ o, ẹ má dalẹ̀. Báyìí ni kábíyèsí ọ̀hún ṣe sọ̀rọ̀ náà.
Ẹ má da Sunday Igboho. Kí ni ìṣòro ta ní? Ègún ló ń bá Yorùbá jà. Lísàbí Agbòǹgbò Àkàlà lẹ́gbàá, ó ṣépè fọmọ Yorùbá ni. Ògèdèǹgbé gbógungbòrò, ó ṣépè fọmọ Yorùbá ni. Ẹ máa máa dára yín ni, ẹ ní yé túnra yín jẹ, ẹ ní yé. Ó dẹ̀ ń rí bẹ́ẹ̀. Abíọ́lá wíìnì, wọ́n gbéjọba fẹ́gbọ́n ẹ̀ Ṣónẹ́kàn. Ó kàn ń lọ bẹ́ẹ̀ ni. Ṣọwọ́ ẹ̀mí mọ́ lójú Awólọ́wọ̀ sẹ́wọ̀n, ọmọ Ògùn State kan náà ni wọ́n. So kí ni yẹn ń bára wọn wí, bára wọn wí lọ bẹ́ẹ̀. Àwa jókòó adáfà ẹ̀, a ṣètùtù ẹ̀, oníkárúbọ a ṣètùtù ẹ̀. Kò dán wa lówó tó pọ̀, ṣùgbọ́n múṣẹ́ dání gan. Kí látorí ẹ̀ dáfà yìí, Ọlọ́run bá túbọ̀ wọlé.
Ẹ bá wa ṣe kábíyèsí o.
Ọlọ́run jẹ́ ó padà jọ́yìn wa.
Ẹ ṣeun sá.
Mi ní fẹ́ fi ẹni pé àkókò ni wọ́n ń tágẹ́ẹ̀tì. Màá ju ọ̀rọ̀ ẹlẹ́mbẹ̀ kókó bẹ́ẹ̀ ni pé ẹ má dalẹ̀, ẹ má dalẹ̀.
Yorùbá Nation.
Ẹni tó bá dalẹ̀ á balẹ̀ lọ o. Ẹ má dalẹ̀.
Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.